Àwọn olè One Chance wọ́ bíi mílíọ̀nù 2 lákàntì ẹni tí wọ́n gbé. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ẹ̀ka tẹ̀sán Ìlàsán ti tẹ afurasí mẹ́rin kan nítorí bí wọ́n ṣe wọ́ owó tó ń lọ bíi mílíọ̀nù 1.5 náírà kúrò nínú àkáǹtì ẹni tí wọ́n fi ọkọ̀ wọn jà lólè. Gẹ́gẹ́ bí àwọn olè tó ń jààyàn nínú mọ́tò tí wọ́n ń pè ní One Chance ṣe ń ṣòro káàkiri ilẹ̀ Nàìjíríà, lẹ́yìn tí wọ́n bá lu àwọn tó kàgbákò wọn nílùkulù tán tí wọ́n gbowó lọ́wọ́ wọn ni wọ́n máa ń lọ já wọn sí ibi tó bá wù wọ́n. Lẹ́yìn tí wọ́n fìyà jẹ obìnrin yìí tán ni wọ́n tún wọ́ òbítíbitì owó kúrò nínú àpò báǹkì rẹ̀. Àwọn afurasí mẹ́rẹ̀ẹ̀rin yìí ni Michael Adéyẹyè, Bíọ́dún Iyọlá, Adélẹ́yẹ Dọ̀tun àti Habib Azeez. Ọwọ́ tẹ̀ wọ́n lẹ́yìn ìwádìí àti ìtọpinpin táwọn agbófinró ṣe lẹ́yìn tí ẹni tí wọ́n ṣe níjàmbá wàá fẹjọ́ sùn ní tẹ̀sán wọn. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, SP Benjamin Hundeyin, tó fọ̀rọ̀ náà síta sọ pé àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ láti tẹ̀sán Ìlàsán ti fi páńpẹ́ òfin gbé àwọn afurasí wọ̀nyí: Habib Azeez, ọkùnrin ẹni ọdún 29, Michael Adéyẹyè, ẹni ọdún 26, Bíọ́dún Iyọlá, ẹni ọdún 46, àti Adélẹ́yẹ Dọ̀tun tó ń jẹ́ ẹni ọdún 27. Lẹ́yìn ìwádìí fínífíní lọ́wọ́ bá àwọn lágbègbè Ìjọra Bádíà nípínlẹ̀ Èkó lẹ́yìn tí ẹni tí wọ́n jà lólè wá fẹjọ́ wọn sùn pé mílíọ̀nù 1 àti 400 náírà ni àwọn afurasí gbà jáde nínú àsùnwọ̀n báǹkì òun lásìkò tó ń ṣe ọkọ̀ wọn wọ̀ tí wọ́n já òun lólè lágbègbè Ìlàsán. Hundeyin wá ṣàlàyé síwájú sí i pé bó tilẹ̀ jẹ́ pé ilé-ẹjọ́ kò tí ì dá àwọn afurasí lẹ́bi, àwọn mọ̀ọ́mọ̀ ṣí ojú wọn sílẹ̀ láì dá nǹkan bò ó nítorí àwọn fúnra wọn ti jẹ́wọ́ nínú àkọsílẹ̀ tí wọ́n ṣe pé lóòótọ́ làwọn ṣe ohun tí wọ́n fẹ̀sùn rẹ̀ kan àwọn, àti pé eléyìí yóò jẹ́ àǹfààní fáwọn èèyàn míì láti dá ojú àwọn àtìláàwí mọ̀ kí wọ́n má bàa kó sí páńpẹ́ wọn mọ́. Mọ́nísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.